Ah, ah, ní lẹ́sẹ̀. Yeah. Ó yá, wọ gọ́gù. Ayé lẹ́sẹ̀. Lẹ́sẹ̀. Àdìbọ̀yìn.
Help me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn náà, ẹ jọ̀ọ́. Ah, yeah, ẹ gbé wọn, ẹ bá mi gbé wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn. Ẹ bá mi gbé wọn, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀ bá ẹ tẹ̀ bá mi gbé wọn náà. Ọ̀kadà kan ló yìí tí wọn just now, ó ti lọ sí i. Mọ́tò ń ṣiṣẹ́. Ẹ jà gbé wọn, ẹ jà gbé wọn. Ó yá, ó yá, bọ̀dẹ̀, ẹ jọ̀ọ́, ẹ assist wọn, ẹ assist wọn.
Arijan. Arijan.
Yes, ma. Yeah.
Do you know any eatery around here? Ṣé o mọ any eatery níbí báyìí?
Ah, mo mọ̀ dáadáa.
Okay, good. Mo ní chicken and chips. 2,500 ní. Confirm it.
Ah, ó pé, ṣùgbọ́n ó máa tó ìrọ̀lẹ́ ká tó rí o, torí ìrọ̀lẹ́ gangan náà máa ń dín. Ṣé rí, èrò máa ń pọ̀ gan-an. Ah, iṣu náà fi ń ṣe iṣu ewùrà, wọ́n dẹ̀ máa rín gbogbo ọ̀sán yẹn máa ṣe fi rin iṣu ni. Ìrọ̀lẹ́ gangan ni wọ́n máa dín kìnìún. Àbí kò ṣe ọ̀jọ̀jọ̀ lẹ́sọ̀ ni ọ̀jọ̀jọ̀. Wọ́n máa ń ṣe àwọn kan lọ́fọ̀ọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ń dín àwọn kan gbẹ. Ṣé dídí gbẹ lẹ́fẹ̀ẹ́ àbọ̀fọ̀rọ̀?
Ọ̀jọ̀jọ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀jọ̀jọ̀. Wọ́n máa ń dín gbígbẹ, wọ́n dẹ̀ máa ń dín ọ̀fọ̀rọ̀.
Fún mi lómi.
Bí wọ́n fọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́ mọ́ mi. Màá sọ fún ọ̀pọ̀ fọ̀rọ̀ lọ̀gá mi ń jẹ.
Oyin tó bá dìrọ̀lẹ́ àbí? Ẹ máa pè tó bá dìgbà yẹn. Okay?
Ṣé kò dẹ̀ ṣe pé bóyá ìbínú mà?
Hello? What? Accident?
For where?
Oh my God, níbo? Okay, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Kí ló ṣe, kí ló ṣọkọ mi?
Gẹ́gẹ́ bí report tí wọ́n fún yín wípé ọ̀kadà ló gba ọkọ yín, lẹ́yìn ló sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kadà kọ́ ló gbá wọn. Yes, mo ti check wọn, ọ̀kadà kọ́ ló gbá wọn torí pé kò sí hit kankan lára wọn. Ó kọ́ ẹ pé nǹkan tó ń ṣe àwọn gangan fún ara wọn. Ṣe mọ ọ̀kadà kọjá lára wọn, dẹ̀nà atẹ́gùn ọ̀kadà yẹn fẹ́ wọn, àwọn dẹ̀ ṣubú. So nǹkan tó wà lára tí wọn gangan gangan gangan, òun ló fà á tó fi ṣubú. Náà dàpọ̀ ọ̀kadà ló hit wọn.
Dr. Ayorinde, kí ló ṣe gangan? Because bí mo ṣe rí lókè lẹ́kọ̀ọ́, ó kàn ń ṣe wọ́nranwọ̀nran ni. I don't understand.
Ẹ̀wọ̀n náà ni mo ṣe ń sọ fún pé nǹkan tó ti wà lára tiwọn, òun ló jẹ́ kí ọ̀kadà kọjá, atẹ́gùn fẹ́ tó fi ṣubú. So náà dà pé nǹkan kan really ṣe wọn, ọ̀kadà really hit wọn.
Kò ní wárápá. Kí ló ṣe gangan?
Ṣe fẹ́ ní ẹ̀mọ́ nǹkan tó ṣe wọn ni? At least mo ń wò wọ́n yẹn, nǹkan tó ti usual ni. He has been doing it.
Please, kí ló usual? Ó strange sí mi, kí ló usual?
Ẹ wò, ọkọ yín mọtí ni o. Yes. Wọ́n ti mu ọtí yẹn, wọ́n dẹ̀ mú débi pé wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́, wọ́n ti lose senses wọn. In fact, nǹkan tó ṣì ń yà mí lẹ́nu ni pé nírú time yẹn, àwọn bó ṣe múra, tẹ̀mí kí wọ́n kúrò nílé, ó dẹ̀ lọ mú.
Doctor, please. Ká sọ pé mi ò rí ọkọ mi lórí bed. Màá sọ pé bí somebody else lè ń rí fẹ́ sí. Ọkọ mi ò kì í mọtí, kò dẹ̀ kì í mu sìgá.
Really?
Yes.
Wọn ò mọtí?
Kò mọtí.
Pẹ̀lú bó ṣe wà lórí bẹ́ẹ̀dì yẹn?
Ah, kò mọtí.
Wọ́n ti mọtí yẹn gan jù ni, wọ́n mú gan àmúbàjẹ́ ni.
No, ọkọ mi ò kì í mọtí sẹ́ẹ̀.
Ṣọ́ọ̀bù wọn kì í mọtí tuntun?
Kò mọtí. Ọkọ mi ò mọtí.
Alright, aunty, ẹ relax, ṣe ti gbọ́. Ẹ jẹ́ ká fún one time kan rest, so tó bá ti jí, then we can now question him.
This is strange. Ọtí.
Múyìwá ò mọtí. Doesn't drink, doesn't smoke.
Láìdé, ẹ wo, ṣé fáìlì yẹn o ò tí ì ṣiṣẹ́ tán lórí ẹ̀ ni àbí out? Because mi ò rí lórí table mi báyìí. What are you saying? I mean, mo expect kó ti ṣiṣẹ́ tán lórí ẹ̀, kó ti gbé sórí table mi kí tó dé now. The damn thing is not here. What have you been doing now? What have you been doing? Come on, kó kíní wá bí jàre, kó jẹ́ kí n ṣiṣẹ́ lórí ẹ̀. Mo rò pé máa bá mi báyìí now. Alright, come on, do something. How are you?
I'm fine.
Ẹ mú ìwádà. Mo pe gbogbo fóònù ẹ, numbers ẹ, kò sí kankan tó lọ ń bẹ̀. Where is it?
Sir, mi mọ bí mo ṣe máa sọ fún yín ni, sir.
Sọ kí ni? O mọ bí o ṣe fẹ́ sọ̀rọ̀, bóyá orí mú ìwà àbó orí mú ìwà. What are you saying?
Sir, ìgbà tí mò ń bọ̀ níbi iṣẹ́ léni, ìgbà tí màá fi súnmọ́ ọ́fíìsì, mo rí Mr. Muyiwa, a rí wọn lójú títì nílẹ̀ńlẹ̀.
Lẹ́lẹ̀? Kí ló ń ṣe ńlẹ̀lẹ̀?
Nígbà tá a pa tí a máa fi súnmọ́ wọn níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, mo béèrè lọ́wọ́ àwọn tó wà níbẹ̀, wọ́n sọ pé ọ̀kadà ló gbá wọn.
God! Ọ̀kadà gbà?
Bẹ́ẹ̀.
Kò gbé mọ́tò ni?
Mọ́tò wọn wà níbẹ̀. As a matter of fact, mọ́tò yẹn gan ṣiṣẹ́ lọ́wọ́, kò ń ṣe pọ́ pa náà ń bẹ̀, àkọ́ sílẹ̀kùn mọ́tò yẹn lẹ̀.
Báwo ló ṣe happen, òun àti ọ̀kadà? Ó gbé mọ́tò, alright? Ẹ̀ so kí báwo ló ṣe dé tí ọ̀kadà máa ń gbẹ́ tó wà nù mọ́tò ni?
Mi tiẹ̀ wá fẹ́ question àwọn tó wà níbẹ̀ jù, mo ṣáà ní kí wọ́n bá gbé wọn, a gbé wọn sínú mọ́tò, a gbé wọn lọ sí hospital, sir.
No, kí ló ṣe tí ọ̀kadà fi gbà?
From nǹkan tí mo observe pẹ̀lú nǹkan tí doctor sọ, Mr. Muyiwa mutí ni.
Mutí?
Bẹ́ẹ̀ ni, sir.
Muyiwa mutí?
Ó mutí yẹn gan, bẹ́ẹ̀ ni, sir.
Muyiwa mutí?
Bẹ́ẹ̀ ni.
Hospital wo ló?
Deary hospital ló wà, sir.
Deary hospital.
Bẹ́ẹ̀ ni.
It's alright. It's okay. All right. Thank you. Muyiwa mu ọtí. That's not possible. It's not possible.
Kí ló ṣe?
Kí ni ó ṣe mí? Mi mu ọtí káàkiri. Mo mu ọtí, mo bọ́ lẹ́nu mọ́tò, ọ̀kadà gbá mi.
Ọ̀rẹ́, what's up? Báwo ni?
Mo wà okay o.
Kí ló ń ṣẹlẹ̀? Ibo lọ́wọ́ rẹ̀ sí báyìí?
Oh, nothing much, ọ̀rẹ́. Ṣùgbọ́n kòkó lèmi fi pé bóyá ká kó máa travel. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Ká máa lọ máa ra baby things bí aṣọ ọmọdé, ṣòkòtò ọmọdé, ẹ ká máa kó wọ Nàìjíríà.
Nǹkan tó sọ yẹn náà kò bad, àbí?
Ìwọ dẹ̀ ló sexy. Tó bá ti ń lọ, kí mi máa clinch mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́. Ká tó dijú ká tó là, ibi tá a bá kò dé báyìí, wọ́n á rọ̀ ìṣẹ̀ra ni. Àbí kí ló feel?
Oh, nice idea. Ìyẹn náà dáa, business tó wà òkè ni. Ká lọ máa import àwọn ẹrù ọmọ kékeré, àwọn aṣọ wọn, toys and all, gbogbo nǹkan táwọn olóyún máa ń lò, right?
Bẹ́ẹ̀ni.
It's a nice idea, but èmi ò rò pé ó máa work. Yeah, in the sense that ọjọ́ wo ló ti olóyún gbẹ̀yìn? Èyí mélòó ló ń lóyún these days? Look at me, for example, bí mo yẹ wáyé, in the next 10 years, mi lè ronú pé mo fẹ́ bímọ. Tí mo dẹ̀ mọ̀ wípé àwọn èèyàn bíi tèmi wọ́n pọ̀ ń ta jaburata because economy ìlú yìí ò fààyè gba kíyàn lóyún débi tíyàn máa ti bímọ. Oh, understand me? Ọjọ́ wo ni ìwọ fúnra rẹ̀? Ọjọ́ wo ló ti lọ sí kòmọ̀ gbẹ̀yìn? Ó dá mi lóhùn. Ọjọ́ wo ló ti rí olóyún tó bímọ tó wá invite ẹ wá sí naming ceremony ni? Dáhùn. So èmi ò rí ní rí business tó máa make jẹ́ ká make owó kò lè work. Let's think of something else.
Ó tẹ̀ ti jẹ́ kí gbogbo ẹ̀gbọ́n sùn mi, ó tẹ̀ yé mi gan mọ́. Ẹ kí ni ìwọ wá fìpá tó lè ṣe báyìí?
Ah, wọ́n a máa ronú sí nǹkan míì ni. There are other businesses tá a mọ̀ pa lè ṣe. Wọ́n máa ronú náà ni wọ́n náà ló lọ́pọ̀lọ́ gbọ́kọlọ ẹ̀ kalẹ̀. Kí ló fi pa lè tà tó máa mówó wọlé yàtọ̀ sí èrò ọmọ? Àwọn èèyàn bímọ these days, gbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn.
Gbogbo ẹ̀ tẹ̀ ti sú mi báyìí.
Oníjà ó sun ẹ náà ni o. Tún ronú ronú ronú.
Okay, that reminds me. Jọ, Délé ńkọ́?
Délé wo? Ṣé Délé Mọ̀mọ́dù?
Ah, èwo ni Délé Mọ̀mọ́dù? Délé fiancé ẹ̀.
Ó yà wèrè ni. Wọ́n ṣépè fún ẹni. Má bínú. Wọn náà ṣe máa dárúkọ Délé ń bí. Ó ṣe máa dárúkọ lórí burúkú má ṣàǹfààní yẹn. Ẹ̀ táyé ẹ̀ ti bàjẹ́ tọ́lọ́ máa bá mi bá tiẹ̀ jẹ́ níbi tó wà. Ó ṣe máa dárúkọ ẹ̀ bí báyìí. Wò ṣé orí Délé wèé wà yẹn? Mò ń kó náà mọ́ lọ́wọ́. Mo ń ṣe kí ni? Mo ń kó iná gidi mọ́ lọ́wọ́. And by the time tí màá fi ṣe oúnjẹ yẹn tán, Délé olórí burúkú o kò ní rí ẹnu fi jẹ oúnjẹ yẹn by the time tí màá máa ṣe tán pẹ̀lú ẹ̀. Wo gbàgbé Délé, jẹ́ á sọ̀rọ̀ nǹkan gidi.
Kó má tẹ̀ nídìí ká sọ̀rọ̀ mọ́.
Èmi ò rò wípé ọ̀rọ̀ aṣọ ọmọ tó sọ, èmi ò pọ̀ máa wọ̀ ronú business mi. Ah, jẹ́ àtà nǹkan míì bí ká ta wine. Ìyẹn náà good idea ẹni. Ṣùgbọ́n ó ṣàmọ̀ tá a bá ṣe wine store, ó mọ àwọn èèyàn ṣe party ojoojúmọ́. Ṣé week kan wà ká má lọ party? Every weekend la máa lọ party àti weekdays gan. So kò imagine oyè adúrò tí táwọn èèyàn mú. Ṣé pé ìyẹn owó wà ń bẹ̀? Jẹ́ ká ṣe wine store, wine store ńlá gidi tó máa bad gan. Ṣé pé a máa já trailer ọtí lọ, já trailer ọtí. Gbogbo àwọn tó mọ̀, gbogbo àwọn tèmi náà mọ̀, wọ́n á ṣe party, àwọn máa serve one wine. Ìyẹn dà, owó máa wọlé every weekend. Àbí kí ló feel? Èwo nìyẹn ń sìn? Ah, ṣe tí ayé ń bínú ni? Mo ní ká ronú sí nǹkan míì ta lè ṣe yàtọ̀ sọ́rọ̀ Délé.
Ó kúkú mọ̀ pé mi ò bínú, bínú kẹ̀ ṣé sọ̀rọ̀ ẹ̀.
Ó bẹ̀rẹ̀ ni, ó ti ń bínú, ó ti ń bínú. Bóyá gbà lọ́wọ́ mi. Gbà! Gbà lọ́wọ́ mi, ṣe fẹ́ máa bínú sí ni. Ọ̀ gbájú wọ́n fẹ́ máa dojú nítorí ọ̀rọ̀ ilé wo. Wo mò ń bọ̀.
Yeah. Mr. Ṣẹ̀sán, ẹ wo bí ẹ̀yin nìkan kọ́ ni cabinet maker tí à ń lò. Ohun tá à ń sọ ni pé mi ò sọ pé àwọn iṣẹ́ tẹ́ ti ṣe sẹ́lẹ̀ ò dáa, but trust tí ọ̀gá nínú mi, òun náà ni mo fi ń wò pé ẹni tí ń bá máa mú wá síbí láti jẹ́ kó wá ṣiṣẹ́ kò gbọ́dọ̀ disappoint èmi fúnra mi, and that is what I'm saying. Èló ni? Ẹ send ẹ̀ sí email mi, iye tó jẹ́, ìgbà tẹ́ máa parí ẹ̀, àsìkò tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ gangan, ẹ jẹ́ kí n mọ gbogbo yẹn. Mr. Ṣẹ̀sán, ẹ ó ti yé mi, ó yé mi nǹkan tẹ́ sọ. Ẹ hold on, Mr. Ṣẹ̀sán. Yes.
Ẹ kú iṣẹ́, sir.
Bob.
Ọ̀gá ní kí n sọ wípé meeting máa wà ní 2:30.
2:30, right?
Yes.
Okay, no problem. So, Mr. Ṣẹ̀sán, ẹ ti gbọ́ nǹkan tí mò ń sọ fún yín. Ẹ̀yin ẹ kàn send everything sí mi, so màá lè fi hàn ọ̀gá lẹ́yìn tí n bá ti rí tán. Okay?
No problem. Yeah.
Okay. Okay. Hello, sir. Hello, sir.
Kí ló wà lè ṣẹlẹ̀ báyìí?
Boss.
Ọ̀gá mi wá.
Kò tí tó 5 minutes tí mo kúrò bíbí yìí.
Kí ló wà lè ṣẹlẹ̀?
Hello, sir.
Ṣé wọ́n ti ṣílẹ̀kùn náà ni?
Wọ́n ti ṣí látẹ̀kùn.
Gbogbo èmi ni wọ́n sọ fún wọn pé meeting wà náà.
Hello, sir.
Hold on. Ọ̀gá ní pé kó lọ pé security kan wá jálẹ̀kùn yẹn.
Àbí? Jẹ́ kí n tẹ̀ pọ̀ security.
Hello, sir. Ọ̀gá.
Múyìwá. Tí mo ti yó mẹ́ẹ́n. Múyìwá mutí.
Ẹ sà, ọ̀gá kẹ́dẹ̀ máa wo, èmi ni wọ́n rán ní ọtí tí mo lọ bá wọn rà wá o.
Ìwọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ni Múyìwá rán ní ọtí?
Èmi ni sà.
Ó dẹ̀ lọ bá rà. Kí ni position mi nípa Múyìwá àti ọtí? Ṣebí I said that if you see him any close to any bottle, ká má tí wà ní ọtí, you people should tell me. Why is it now that it is you who now went out there to buy ọtí for him?
Ó ní kí n sáré rà wá fáwọn káwọn tó lọ sí meeting sà, òun ni mo ṣe sáré lọ. Kò dẹ̀ ṣe má lọ sà, kò ṣe má lọ ni. Òun ni mo ṣe bá wọn rà wá.
Iṣẹ́ yẹn, ìwọ ni màá rán, mi ò ní rán ẹlòmíì. Okay? Bá mi lọ sí ọ̀dọ̀ secretary ní èmi sọ pé kó bá mi prepare sack letter fún ẹ.
Sà, ẹ jọ̀ọ́ sà, àwọn náà mọ tí èmi kọ́ ẹ torí ọlọ́sà, ẹ sà, ọ̀gá bá lè lọ ẹ jọ̀ọ́ torí ọlọ́sà.
Múyìwá Adékùnsíbẹ̀. Sorry, sir. I am disappointed. Look at you. Just look at your life. Look at what you have reduced yourself to. Ìwọ tó yẹ pé ní gbogbo àwọn tó wà lọ́fíìsì not respected. Just look at. Ṣé bí wọ́n sọ fẹ́mi kí ni pé ìwọ ò kí ń mutí? Kò taste ọtí rí. But how come? Kò yí ẹ kẹ́. I was almost begging you here pé kò tiẹ̀ taste ẹ̀. Agbọ́ ti ọlọ́kadà tó ní ọ̀kadà gba ẹ, wọ́n gbé ẹ lọ sí hospital. Èmi ò believe. Mo ní rárá.
Èmi náà believe ara mi.
Múyìwá ò gbọ́dọ̀ mutí. But it happened. Now look at what you have done now. If I have my way, I will fire you. Ṣebí I hired you? Then I will fire you.
Ah, sorry, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. I'm sorry, sir. Ẹ jọ̀ọ́.
Ah, what is sorry, sir?
Gbogbo nǹkan tó wà lẹ́yìn náà, ẹ̀yin náà lẹ fẹ́ fà sá.
Èmi?
Ẹ̀yin lẹ fà sá.
Ah, you are drunk. Èmi?
Lọ́jọ́ tí a jọ ń sọ̀rọ̀ ní.
Nǹkan kan wà tó yẹ kó pé ń bá fò mí. Múyìwá. Tell me, ṣé pé o ò mutí rí? Àbí pé o ti mu tẹ́lẹ̀, bóyá doctor's advice ló wá stop ló wá mú mọ́?
Mi ò mórí rárá ni sir.
At all?
At all. Mi ò mórí rárá.
Oh, strange. And Múyìwá, tell me, báwo ló ṣe wá ń ṣe tó fi máa achieve àwọn nǹkan tó máa achieve yẹn? You're brilliant, you're diligent at work, ò ń ṣe mistake, you do everything perfectly, so perfectly that ó máa ń wù mí pé kó jẹ́ anything tí bá fẹ́ ṣe, ìwọ ni kó máa handle ẹ̀. Ó dẹ̀ kí mú. Ìgbàgbọ́ ni pé ẹni tó bá ń ta nǹkan sára, á lè máa ronú straight, á lè máa ṣe nǹkan dáadáa. Ìwọ àwọn olórin wa, àwọn àgbààgbà olórin wa míì tá mọ̀ yẹn, ẹ pé tó bá ti fà kínní yìí, Composition wọn, àyè máa gbọ́ dọ́là dọ̀tún láyé wọ́n ti kú tán, àyè máa cherish wọn.
I am very sorry, sir. Ṣẹ̀rí, to me, èmi ò rò pé gbogbo àwọn olórin àbáwọn èèyàn ńláńlá yẹn pé gbogbo wọn ni wọ́n máa ń ṣe báyìí àbọ̀ máa ń ṣe báyìí kó tó di pé àwọn ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe.
Àwọn writers tó yẹ pé wọ́n máa mú títọ́ dẹ̀ kọ̀ọ̀kan tó dàgbọ́.
Ọ̀gá, kìí ṣe gbogbo wọn. Àrí míì nu wọn ti jẹ́ pé kò mú kankan míì yàtọ̀ sẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ni ẹ bá mi pọ̀ ẹ̀kọ́ wọn á dààmú wọ́n ṣe nǹkan tó ń ṣe lọ nìyẹn. As a matter of fact, ibi tí mo ti ń ṣe tẹ́lẹ̀ àtijọ́ tí mo ti dáyé mi, mi ò fẹ́nu kan tírì tí wọ́n dẹ̀ lè fi recommend mi láti ibi tí mo ṣe ṣiṣẹ́ tẹ́lẹ̀ fún yín ìpè kẹgbà mi síṣẹ́, so mi ò fẹ́nu kan.
Mú ìwà òǹdọ̀là rẹ̀. You don't have to live a rìndìn life. O need díẹ̀, o need láti máa ta nǹkan sára. Yes now, how can you are living a dull life. O need ló bá ti ṣiṣẹ́ ẹ kó o relax, kó o wá nǹkan, kó o gbọ́ ọtí sí ara, kó rí ẹ tún pé wá. You need it. You don't have to rìndìn now. Oh yes. Ah, ó ní mo kíní. It's like ó ń rìndìn fire ara ẹ. Ó ń rìndìn.
Wọ́n á ní pé kí n má rìn díjú, kémi náà kàn máa dà sẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹn tí a kọ́ níkà tó ṣe, ó ti níkà láti ṣe tẹ́lẹ̀ ní ìka ti wà nú ẹ̀ láti ṣe ni. Ọtí ti wọ̀n ẹ́ mu tẹ́lẹ̀. What did I say? Mo ní kó máa rìn dín, ó dẹ̀ lóòkì mutí, and I left you. All these ones, ògùn ọgọ́ ti lọ́ọ́ ti mu tẹ́lẹ̀ ni. Look, mú ìwà dẹ́kun síbẹ̀. Tí ò bá jẹ́ pé most of the things tá a achieve ń bí iṣẹ́ yìí, ìwọ ló ń jẹ́ ká achieve ẹ̀ ni, n bá fire ẹ̀ ni. But forget it. Èmi gbà pé mi mo jẹ́ kó ṣe mistake yẹn o, èmi mo jẹ́ kó mutí àbí mo fún ẹ nìyẹn. But man, man, ọjọ́ tí èmi bá rí ọtí lẹ́nu ẹ tàbí pé mo kàn rí ìgò ọtí probably some yards away from you, I'll fire you.
Ah, sorry sir, I'm sorry, sir.
I will make sure pé mo fire ẹ njọ́ yẹn. Look at what you are doing to yourself. You are not stable. Just look at yourself. You spoil my day. All right?
Spoil my day. I'm sorry, sir.
Madam, ẹ ṣáà jẹ́ kí n rọra jókòó bí mo ṣe jókòó yìí, because bí mi jókòó bá dán, ayé mi ti bàjẹ́. Mo jókòó sórí iṣẹ́, ayé mi ti bàjẹ́ torí ọlọ́ọ̀. Ọ̀gá ni mo wá rí mọ̀ bóyá báyìí náà dà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ó pé kò sí kan tó bọ̀gá mi sọ tí wọ́n rí gbọ́. Bí mo ṣe wà ní ìsinmi, òníṣẹ́ lọ́wọ́, wọ́n ti gbàṣẹ́ lọ́wọ́ mi, ọ̀gá ti lé mi bí iṣẹ́. Kéde máa wo ọ̀gá náà dẹ̀ rán mi iṣẹ́. Wọ́n mọ tí yóò gidi gan lọ́fíìsì ni o, wọ́n mọ tí yóò tọ́ balẹ̀ jẹ́ tó jẹ́ pé wọ́n mọ tí yóò débi pé wọ́n domi lẹ́nu lọ́fíìsì nígbà táwọn fi jálẹ̀kùn àti rí pé ọ́fíìsì bàjẹ́. Ìgò kan péré dẹ̀ lọ́rọ́ mi torí pé mi dẹ̀ mú lọ rà wá lọ́ọ́ yẹn sáàkì mi. Ibi tó mọ tí wọ́n ṣe lọ́ mú kọ́kọ́rọ́ ilẹ̀kùn ọ́fíìsì ṣe lọ́ọ́ ti pa mọ́ra wọn. Àdèwé ṣe mítì lọ̀gá bá ní ká lọ jálẹ̀kùn iṣẹ́, lọ̀gá dẹ̀ tẹ̀lé wọn wá jálẹ̀kùn. Wọ́n kà yẹ rí pé wọ́n ti mọ tí yóò nìyẹn, wọ́n yẹ báyé mi jẹ́ nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ lọ̀gá jáwé fún mi pé kí n kúrò níbi iṣẹ́. Wọ́n ti fi ẹ̀ bá yára mi jẹ́, wọ́n ti fi ẹ̀ bá yé mi jẹ́ bá ẹjọ́ tó yọ náà. Ẹjọ́ ẹ bá yọ wá àkànṣe sí ìmọ̀ ọkọ̀ tí mo ní. Ẹ wo ọ̀gá, ó tẹ̀ ká ẹ̀yin náà ni mo wá bá mi ní sẹ́ ọ̀wọ́ ọlọ́ọ̀dẹ̀ ṣe ẹ ti dé. Lórí ọ̀rọ̀ iṣẹ́ tó sápin fún ni bí mo yẹ dé, mo bá bàtà lé, mo bá wò pé yòókù bá wọn sọ̀rọ̀ torí kọ́ bá mi bẹ̀ yín lẹ́yìn náà lè bá mi bẹ̀ ọ̀gá. Ẹ sà, ibi ti sọ fún wọn pẹ̀ mọ́ tí yóò ní òun pẹ̀ mọ́ tí yóò ẹ̀ bá gbogbo ọ́fíìsì ẹ̀ tilẹ̀ kó pa ajá ọ́fíìsì ni. Ẹ jọ̀ọ́ sà, mẹ́sàn án bá mi bẹ̀ ọ̀gá náà ni òun ni mo wá fún ẹ torí ọ̀nà sà.
Bọ̀dé, get out.
Ẹ sà, ẹ má jẹ́ kí n lọ, wọ́n lé mi bí iṣẹ́ ẹ̀yin náà tún lé mi lé yín, ẹjọ́.
Bọ̀dé, rí mi lọ́fíìsì.
Madam, ẹ wò, wọ́n tún ti rí kí gẹ́tà tún bí mi, wọ́n tún lé mi, wọ́n lé mi bí iṣẹ́, wọ́n tún lé mi lé wọn. Ọ́fíìsì ẹ̀ náà ti lé mi, wọlé tún ní padà, báwo mo ṣe fẹ́ wọlé? Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́ sà, ọ̀gá máa dúró ta.
Torí tí o bá love me, lẹ́yìn ìgbà tí èmi àti ẹjọ́ sọ̀rọ̀ tán, ò ní tún padà sí ìdí ọtí. Why you doing all this?
I'm sorry.
You are sorry again? Ṣé o ní kọ́ mi láti sọ ju sorry, sorry, sorry all the time ni? Ọtí báyìí bọ̀bọ̀ yẹn jẹ́ náà. Bọ̀bọ̀ yẹn ò ní iṣẹ́ lọ́wọ́. Torí pé òun mu ọtí, òun mu ọtí òṣì kiri.
I'm sorry.
Don't say you're sorry again! Mi ò fẹ́ gbọ́ sorry mọ́. Muyiwa! Muyiwa! I'm talking to you, you're walking out on me! Muyiwa! Muyiwa! Come back here now! This minute!
Jọ̀ọ́, bá mi wáṣẹ́ sí ọ́fíìsì mi, because mo sọ fún àǹtí mi pé kó jọ kó jẹ́ kí n máa tẹ̀lé wọn káàkiri gbogbo àwọn contract wọn ṣe yẹn káàtìjọ máa ṣe, but wọn ò gbà ẹ́. Torí ẹ̀ mo ṣe wá bá yín pé bóyá kí n náà kẹ́ jọ kẹ́ bá mi wáṣẹ́ sí ọ́fíìsì yín.
Àǹtí ẹ̀ mọ nǹkan tó ń ṣe torí kò ní fẹ́ disturb ẹ̀ láti máa travel lọ ní gbogbo ìgbà bẹ́ẹ̀. Àti wáṣẹ́ sí ọ́fíìsì tọ̀dọ̀ tèmi, ìyẹn ò ṣe problem. But kí ni course ẹ̀ náà? Àti pé mo lọ sí sẹ́ẹ̀?
Economics mo ṣe and Gombe mo ti serve.
Gombe?
Bẹ́ẹ̀ni.
Gombe?
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀lọ́ọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ẹ jẹ́ o, ibẹ̀ ẹ jẹ́ o. Ọmọ tó ṣẹlẹ̀, àwọn kankan ṣẹlẹ̀ láàrin mi àti ọ̀gá mi lọ́wọ́ ẹ̀, but mo kò very soon a máa yanjú ẹ̀ ṣó ti yẹ ń sìn. But ká ní kì í ṣe bẹ́ẹ̀, èsì tí mo lè ní kókó wá bẹ̀rẹ̀ ṣe ní next week. Ó ò tiẹ̀ ní ṣe interview kankan rárá, wàá kàn wọlé ni, ó wúlò fún wa jù ẹ lọ. But má bínú sí mi, kó tó tó month end, àwọn nǹkan tí màá ṣe sí. Okay?
Ẹ ṣé sir, ẹ ṣé.
You welcome. But o ti ń dàgbà ọkọ̀ọ̀kọ̀.
Ó kù díẹ̀.
Ó kù díẹ̀ àbí?
Hello.
Kámi.
Wo gbà. Wọ́n máa lọ látàárọ̀ tó débi.
Kí ló dé? Ẹ ń lé mi ni.
Oh yes, mo ń lé ẹ. Látàárọ̀ tó ti wà níbà.
Ẹ jẹ́ kí n wò kọ́tà fún mi.
Ó tún máa wò.
Ẹ lú ọ̀rẹ́. Ibo ló ti dé báyìí? Oh my God, ẹ máa ní láti turn padà sẹ́yìn. First turning by the right. Exactly, ibẹ̀ ló tún máa yà wá, kàn máa bọ̀ straight down, wá ti rí lé ẹ̀. Okay then. Délé ló sọ fún wa àti ìyàwó òun bọ̀ yẹn.
Oh, mi ò tẹ̀lé wait láti rí ìyàwó wọn.
Ah. Kò sí wàhálà.
Ẹ ṣé gan sir.
You're welcome, you're welcome.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe díẹ̀ kẹ́ tó wá sí ìbàyè. My but last week when you came here, ṣe ló dẹrù lọ. This week again, ó tún kẹ́rù mi lọ. Kí ló dé o fẹ́ pa mí?
Mi ọlá yìí mò ń jẹ.
Oya, darling, off you go.
All right, ma.
Baby, I'm coming.
Yeah. Ọ̀rẹ́ mi dá o.
Darling, ta ló ń fọgbọ́n jáde?
Ìṣòro náà.
Ọ̀rẹ́ mi.
Délé délé.
Ṣé ọ̀rẹ́ yẹn rèé?
Yes.
Ẹ rọra sà o.
Ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà. Délé. Ẹ jẹ́ ká wọlé. Ẹ jẹ́ ká wọlé. Ẹ wọlé. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Délé.
Ìjọba, ta ló mọ kúkúrú tó ń fọwọ́ rò lẹ́gbẹ̀ẹ́ tó ń wọlé?
Kí ló wí?
Yes! Katapila kọlù mi! Ìjà dúró pa mí! Katapila kọlù mi! Ìjà dúró pa mí!
Ọ̀gá tiwa ló pẹ́ pẹ́ ìyá ń tọ́ mú wọlé.
Mo ti ṣù abẹ́rẹ́ tí bẹ́ẹ̀ bó bó dà. Get out! Okay sir, ẹ má bínú. Sorry sir, ọ̀gá ni wọ́n.
Ní ọ́fíìsì mi, in my office.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ kò yé mi.
Wo bí oh my Jesus. Tálẹ́ nìyẹn, kí ló dé?
Múyìwá, ibi tí ò ń sọ̀rọ̀ dé, ó ti yé mi. Ó ti yé mi, ìyàwó mi nìyẹn.
Mi ò tí ì gbàgbọ́. O sọ wípé o fẹ́ wá introduce ìyàwó ẹ̀ sí mi.
Yes.
Jọ, tálẹ́ ní tó wá mọ́ ẹ̀?
Òun ni. Múyìwá, lóhùn ni sẹ́. Múyìwá, kí ló ṣẹlẹ̀?
Délé!
Kí ló ṣe?
Eléyìí níyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ rèé.
Múyìwá, stop it now.
Kí stop kí ni? Ṣé mi ò fojú ara mi lóde ní kí stop ẹ̀?
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Oh my God. Ṣé kìí ṣe pé rádaràda tó ń bá káàkiri, gbogbo òṣì tó ń bá káàkiri ńgbà yẹn tí mo ń sọ fún ẹ, òun ló sún ẹ dédìí ilé?
Òun ni.
Òṣì tó ń bá kiri ẹ ló sún ẹ dédìí ilé?
Àlóhùn ni Oh my God.
O tún confirm ẹ ó ṣì ni.
Òun ni.
Òun ni.
Òun ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń bá mi sọ ń gbà yẹn, gbogbo àmọ̀ràn tó ń gbà mí pé kí n wà very careful, kí n ṣọ́ra mi, àwọn ọ̀rìn kúrìn tí mò ń rìn yẹn tí mi ò gbọ́, òun ló sún mi débi tí mo dé yẹn. Yes. Ṣé o rí ọmọbìnrin tó ń wò yẹn? Ó ní ìyá ńlá ìyàwó lọ́wọ́. Yes. Gbogbo ìgbà yẹn tèmi àti ẹ̀ fi mọ́ra, mo bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ ẹ̀. Òun náà dẹ̀ ready láti ná owó yẹn fún mi. Mo kàn ń gbà á ni, mo dẹ̀ náwó tèmi. Ìgbà tó tó stage kan, mo kàn wọ́n pé kí ló ń ṣe lẹ́yìn. Mo kàn believe pé jẹ́ kí n já dànù ni, not knowing wípé òun fúnra rẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe fún mi lọ́kàn. Ṣé o rí sickness tí mo wà nínú ẹ̀ the other time tó fẹ́ wò mí ní church in time yẹn, ọmọbìnrin yẹn ló fi sí mi lára. Yes. Ìgbà tí oníkálukú bẹ̀rẹ̀ sí ní rìn lóríṣiríṣi tí wọ́n fi rí i pé ọmọbìnrin yẹn òun ló fi nǹkan sí mi lára, wọ́n pè wá sí church. Ìgbà tó dé church, òun fúnra rẹ̀ jẹ́wọ́ pé lóòótọ́ òun lòún fi nǹkan sí mi lára. Múyìwá, ọmọbìnrin gbé mi ní condition kan tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn ẹbí mi fẹ́ kí ara mi yá, ó ní àfikún ṣe wedding pẹ̀lú mi.
Wàá ṣe wedding pẹ̀lú ẹ?
Bẹ́ẹ̀ ni.
Wàá ṣe wedding pẹ̀lú ẹ?
Múyìwá, bẹ́ẹ̀ ni. Ṣé kò ṣe fẹ́ gbọ́? Ṣé kí n sòótọ́ fún ẹ? May 3rd la mú.
Mo fọ́ kí ni?
Mú fún wedding wa.
Court wedding lẹ fẹ́ ṣe ni àbí church wedding?
Múyìwá, tó máa ń sún mi nínú ọ̀rọ̀ ẹ ni kò sí ìta lè ṣe. N tí mo mọ̀ ni wípé May 3rd la fẹ́ ṣe wedding.
Àwa di pé you are married today, tomorrow no more.
Kí ló ṣẹlẹ̀?
You are my ìyàwó ẹ̀ ni.
Ẹ kú jókòó.
Yes, ma.
Ẹ gbà.
Ẹ gbé sílẹ̀.
Oh, okay. Ẹ manage eléyìí náà títí nǹkan tí mò ń sè lórí náà àfi jiná.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ta lẹ ń dáná fún un?
Ẹ̀yin náà ni, ẹ̀yin lálejò mi.
Mo ti sọ fún yín kẹ́ má yọra yín lẹ́nu. Mi kì í máa ń jẹun tàbí bẹ́ẹ̀.
Really? Yes. But ilé bàbá ọkọ yín lélẹ̀, kì í ṣètà.
Bàbá ọkọ. Ẹ má yọra yín lẹ́nu. Ẹ ṣé.
Ìwọ ni best man. Múyìwá, ìwọ ló máa best mi lọ́jọ́ yẹn. Kí ló ṣẹlẹ̀?
Jọ, kí ló ń pè ní best man náà? Ṣé kìí ṣe alága dúró?
Alága dúró báwo? Kí ni ìtumọ̀ yẹn? Ẹni tó máa dúró lẹ́yìn ọkọ, ọ̀rẹ́ ọkọ tó máa dúró lẹ́yìn ẹ̀, tó máa tẹ̀lé gbogbo nǹkan tó bá ń ṣe.
Tọ́jọ́ máa ń wà papọ̀, tó máa ń wọ suit, tó máa wọ irú kan náà, tọ́jọ́ wọ irú kan náà yẹn.
Lágbára Ọlọ́run, ìwọ ni.
Ẹ́ bó ṣe ṣe báyìí yẹn, mo lè ní kó sì máa wọ ẹ káàkiri. Ó yẹ ṣú ara ẹ gidi gan, ṣú ara ẹ gidi gan. Èmi á lọ ṣe best man lẹ́yìn ta ni? Orí ẹ ò pé. Èmi ló ṣe báyìí síwájú ẹ. Ìwọ ló máa dá pọn, ìwọ ló máa dá gbé. Wà lọ́wọ́ kan náà family mọ́ mi ẹ̀. Nínú àwọn family yín, òun ló máa ṣe best man ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ èmi á wá sí wedding wò. Wọ́n tẹ bá dé reception, tó bá tó bí 1 hour tẹ́ ti bẹ̀rẹ̀, kó pè mí. Ń bá borí ọ̀fẹ́ déédéé ni. Dídé gbogbo nìṣó ní sitting room jọ.
Múyìwá.
Tètè má kó bá mi. Ó rí bí mo ṣe gùn. Àbọ̀ rí pé mo ṣe gùn. Tó bá jẹ́ pé mi ni mo ṣàìsàn orí eléyìí tó ṣe tó wà ní church yẹn, ó ní bí oṣù kan àbọ̀ tó fi wà ń bẹ̀. Ń máa kákò ni o. Ó bá kákò bíi chicken.
Múyìwá.
Ń máa pẹlẹbẹ báyìí ni o rè lè kó bẹ́ẹ̀ mi dẹ́.
Múyìwá.
Ǹdẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́ ẹ mọ máa yẹ discharge tẹ ọba má ṣí.
Múyìwá.
Má wọ̀ ní.
O fọ́ ní ìwọ ṣá.
Ah!
Uncle Dele.
Ẹ ṣeun. Thank you very much.
Yes.
Hello, baby. My love, má bínú pé mo delay ẹ. Ọ̀rọ̀dá.
Okay.
Darling, mo ní kí ìyàwó yín jẹun. Wọ́n lọ́wọ́ kì í jẹun ta.
Ó mọ̀ kí mo sọ fún ẹ pé mi kì í jẹun ta.
Yeah, okay, no problem.
Okay.
No problem. Okay.
Ẹ tí wọ́n bá sọ pé àwọn kì í jẹun ta, wọn kì í jẹun ta náà nìyẹn.
Ó tọ́ ni, kò dá kí àwọn jẹun ta.
Ẹ ìyàwó mi, ẹ tètè bá ọkọ yín sọ̀rọ̀ o. Because May 3rd ni wedding wa o.
Ah!
Mo dẹ̀ ti jẹ́ kó mọ̀ wípé òun ló máa best mi.
Eh.
Exactly.
Ah, nice one.
Àbí my dear, kí ló feel?
Ṣé mo ti ga jù?
No, kò sí problem wa, okay.
Best man.
Yeah.
Èmi lọ sí kitchen, mo fẹ́ lọ wo oúnjẹ tí mò ń sè.
Okay.
Ìyàwó wa náà kì í jẹun, èmi ìwọ̀n àjọ tó mo ready àti bá ògùn yìí jẹ.
Are you serious?
Oh yes, darling.
Àǹtí, ẹ wá, ẹ wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Okay.
Ẹ gbà, ẹ bá mi manage.
Ẹ má bínú pé ó kéré o.
Baby.
Okay.
Délé gbà.
All right. Okay. Ọ̀rẹ́, ìyàwó mi, ẹ ṣé gan ni o. Ọ̀rẹ́ mi.
Uncle Delele.
Oh, baby, no.
Ah, èmi gan ń bọ̀, àjọ máa wọlé ìtàn ni. Wọ́n máa gbé ìyàwó sí.
Wàá ṣoríire láyé ẹ, ò ní mọ̀ṣì láyé ẹ. Lágbára Ọlọ́run, gbogbo tẹ bá ti dáwọ́lé báyìí, wọ́n máa yọrí sí rere. Àwọn tó bí ẹ, wọ́n á jèrè ẹ.
Àmín o, Jésù.
Àwa tàbí ẹ á jèrè ẹ.
Àmín mọ́mí, ẹ ṣé gan ma. Àmín ma.
Ṣé ọ̀yà mi?
Yes ma.
Ẹ àkó ìmúra náà, á bá wa láyọ̀. Àmọ́ ó kù ìgbésẹ̀ kan tó yẹ kí ọkọ ẹ gbé. Mo dẹ̀ ti bá sọ títí títí, kò dá mi lóhùn. Torí pé ọjọ́ ìgbéyàwó yín, àwọn kan wà tó yẹ kẹ́ dẹ́nu ọ̀nà wọn, kẹ́ sọ fún wọn wípé ẹ fẹ́ ṣe nǹkan báyìí, káwọn náà kan lè wà. Mi ìfẹ́ kó dọjọ́ yẹn kọ́ ni wọn ò rí lágbájá, wọn ò rí tàmẹ̀dùn bí ìgbéyàwó yìí. Àwọn tó bá lẹ́tọ̀ọ́ láti wà níbi nǹkan, ó di dandan ká dẹ́nu ọ̀nà wọn, ká sọ fún wọn. Mo dẹ̀ sọ fọ́kọ ẹ̀, mo takò ní èmi ò rí irú ẹ̀ rí.
Ẹ má bínú wa, ẹ jẹ́ kí èmi pè náà kí lè mọ̀ pé mo ti bẹ̀rẹ̀ sí ń gbé ìgbésẹ̀ lé lórí. Ó ti rìn mọ́. Kò gbé bí a network ni, ó lè má débẹ̀.
Kò gbé náà.
Kò gbé ma. Ká sọ pé ó gbé ni, màá jẹ́ kó yé wípé iwájú yín ni mo wà. Àádẹ́jọ sọ, àmúdè tá a máa lọ rí àwọn daddy àti mummy tó yẹ ká rí. Bẹ́ẹ̀ má worry náà, tí èmi bá délé, màá bá sọ.
Àlọ́ ọmọ dáadáa nìyẹn. Ó ná ọmọ dáadáa, ọmọ mi gan rí ilé wọ̀, orí ilé yà.
Ah, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, èmi gan náà ṣí lé wọ̀.
Ẹ ò ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣàrí pé sọ.
Yes ma, yes ma. Ẹ jẹ́ máa lọ ma. Ẹ ṣé gan ni ma.
Ṣe aya mi, dìde lẹ̀, dìde lẹ̀.
Yes ma.
Ó káre. Ó ṣe ó bá ṣàtìdé. Ṣáàbà mi tẹ̀ mọ́ létí. Torí mi ìfẹ́ gbogbo àwọn tó bá lẹ́tọ̀ọ́ láti wà níbi nǹkan, ó di dandan kán wà bẹ́ẹ̀ ni. Wọ́n máa wò pé wọ́n rí gbá, wọ́n ò ráwò.
Ẹ káàbọ̀. Ẹ ra.
Mú ìwà ńkọ́?
Ọ̀gá ẹ, wọ́n wà ní sitting room lẹ́ẹ̀kan, wọ́n play sound. Mo tẹ́ ń wò pé ọ̀gá ń dá ayé wọn jẹ, ṣùgbọ́n nígbà tí wáyà wọ́n ti wá pa sound yẹn, definitely wọ́n ti wà nù yàrá lọ́hùn.
Ẹ káàsán.
Tí mo bá gbọ́ ẹ dáadáa, o ló ń play sound ní living room tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n play ìgbà tí èmi náà dé, mo rí pọ́n play inú ilé, but tó dàbọ̀n ti lọ sínú bedroom lọ́hùn.
Ẹ ra o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ wá sọrí kúkú kúkú, sọrí ṣọgbọnlọ, ẹnu ẹja, ẹnu ẹyẹ. Dúnà wọ́n fi Tó máa fi ń jó ìdodo ọmọ yẹn, wọ́n fi jó ẹlẹ́nu nígbà tó wà ní kékeré ni. Èmi kankan tí mò ń ṣiṣẹ́ bí tí mo jẹ́ permanent officer nínú ilé bí mi ò bẹ̀ mo wọn style tí mo rọra fi fún ìyàwó ọ̀gá mi lésì pé kí nǹkan má lè lọ.
Ó tó ẹ. Àwọn bó ṣe ń tó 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 bẹ́ẹ̀ yẹ Ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀.
Mo ti lọ. Mo ti Mo ti lọ, ó lè ṣiṣẹ́ bí mọ́, ó tẹ̀lé wa gbálẹ̀ bí mọ́, má wà mọ́ o, máa gba permanent wọn fún ẹ. Aláyé bolo lọ, ìtọ́ máa gbàgbẹ́ yìí nìyẹn o. Ẹni tó gégé gbòòrò ó gàgè mọ́, tó bá ń gbọ́ ó kó lọ kórè wá àṣẹ bọ́ o, àjàǹkóró gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ àti rúbọ ẹbọ dáná wò ti lọ, ó dìgbére o, àjàǹkóró àjàǹkóró gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ o.
Kí ni gbogbo ilé? What's going on here? Múyìwá. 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 What? What? Hello, ma. Mo ti délé, ma. Mo dẹ̀ bá Múyìwá lé. Bí mo ṣe ń sọ̀rọ̀ ń sìn, ma. Ilẹ̀lẹ̀ mo ti bá Múyìwá tó ti mọtí yó. Mo kàn ní kí n sọ fún yín ni, ma, pé mi ò ṣe mọ́. Mi ò fẹ́ ọmọ yín mọ́.
Nǹkan tí ń ṣe mí.
Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, nǹkan kan ò ní ṣe yín.
Nǹkan ń ṣe mí. Nǹkan tí ń ṣe mí, dádì.
Mo ní nǹkan ò ní ṣe yín.
Ọmọ tọ́lọ́run fún mi, ọmọ àmúyangàn ni, ọmọ òdùnnú ni, ọmọ tí gbogbo èèyàn ń rí tí wọ́n ń dunnú wípé ọmọ yìí ò bá jọmọ àwọn. Wọ́n ti bá mi gbégbékúgbé lọ́mọ mi lọ́wọ́. Ọmọ mi ti dọ́mọ tìjú.
Bí báwo?
Dádì, ó ti di ọmọ tó mu ọtí káàkiri. Àmùtí yó, ibi tó bá mú yó sí ibẹ̀ ló máa sùn sí. Ṣe rí pé nǹkan tí ń ṣe mí?
Màmá wa, ṣe rí àwọn ọmọ wa ẹ̀sìn yìí, ọ̀rọ̀ wọn ṣe díẹ̀ o. Wọ́n máa ń fi nǹkan pamọ́ téèyàn ò sì ní mọ̀. Ṣé kìí jẹ́ pé ó ti ń yọ ọtí yìí mu tẹ́lẹ̀ tẹ́yìn ò mọ̀?
Ó tí ò mú ìwà ọtí kò ń gbóòórùn ẹ̀ débi tó máa mú. Kò mú rí. Ọmọ tí lè gbẹ̀rí ẹ̀jẹ̀ ni kò ń mú. Kò ń mu tí èmi ò mọ bó ṣe wá rí o.
Ó dà náà. Solution wà. Àdúrà la gbà. Àwọn máa fàdúrà ràn lọ́wọ́ dáadáa. Ṣùgbọ́n ẹ sọ fún òun náà wípé kó yọjú sí mi.
Má sọ fún àwa.
Hello, sir. Sir?
Múyìwá, bó ló wà náà?
Traffic pọ̀ gan ní main road ní Sàmú àtàn gba inú àdúgbò ọ̀dọ̀ mi yẹn. Ẹ máa fi gbabẹ̀ jáde sí Aníkọ́kán.
Oh, you have to be fast now. Èmi gangan ti wà lọ́fíìsì. And I told you we've got a lot of things to talk about.
Máa bá yín lọ́fíìsì láìpẹ́ yìí, sir.
Yes, a lot of things to deliberate upon now. Okay?
Okay, sir. I'm very sorry, sir.
Please get here quick, huh? I'm waiting, I'm waiting. I'll give you 2 minutes.
Okay, sir. Okay, sir.
I need you now is append my signature.
Yes, sir.
Good. All right. Jẹ́ kí eléyìí wà mí báyìí. I will do something about that.
No problem, sir.
This file, 014.
014.
Check it. I want you to look into it critically.
Okay, sir.
Because òun la máa deliberate upon ní meeting tá a fẹ́ ṣe nísinsìnyí.
Okay, sir.
So you have to look into it critically before you present it. All right?
Yes, sir.
Now go and get cracking. Come, lady. I said look into it critically.
No problem, sir.
Before you present it.
No problem, sir.
All right. Ah, lady and gentlemen, ṣe rí file tó wà lọ́wọ́ mi, mi ò ní tàn yìí, ohun ìwúrí ló jẹ́ fún mi personally. I mean, what are we talking about? Adẹ̀wùn mi, àwọn mi kò jẹ́ ìkọ̀ọ̀kan nú yín náà tẹ́ jẹ́ top officials, kẹ́ ẹ ṣiṣẹ́ yín diligently so that irú nǹkan báyìí a lè máa wá sí company wa. Ok, a gbé proposal lọ fún wọn, wọ́n wá dá padà fún wa pé ká amend ẹ̀, ká adjust àwọn a few things nínú ẹ̀. Tá bá ti wá adjust ẹ̀ tán, ká dá file padà fún àwọn. Ṣé ìyẹn ò ti indicate pé àwa náà fẹ́ gbéṣẹ́ yẹn fún ni? Because tí ò bá jẹ́ pé àwa náà fẹ́ gbé fún, they will just put our file under the table, wọ́n á dẹ̀ pick me, wọ́n á dẹ̀ award ẹ̀ fẹ́lòmíì. But thank God, let me hear from you.
Alright, nǹkan tí ó ń fún mi ní concern nípa iṣẹ́ tí ẹni kì í ṣe sir, mo ti get in touch pẹ̀lú Mr. Muiwa, so with his help I've been able to adjust what is adjustable in this.
He did?
Yes.
You called Muiwa, ó dẹ̀ ti bẹ amend what you needed to amend, and everything is okay now. Ah, that's you see what I'm talking about? You see what I'm talking about? That guy is so diligent. He's hardworking. I don't know what we would have achieved without him here. I don't know. I don't know. Anyway, thank God we have him. Mr. Bode?
Sir.
Let me hear from you.
Sir, mo Mr. Muiwa náà ni mò ń dúró dè sir, pé kán lè bá mi sign àwọn ibi tó yẹ kán bá mi sign kí n tó present ẹ̀ fún sir.
Àwọn yẹ kó lọ leave. Ṣé bí the same Muiwa ló ń pè ló dẹ̀ sọ nǹkan tó máa ṣe fún, ó dẹ̀ ti amend tó fẹ́ amend níbẹ̀, and he is here with the file. Why didn't you do the same thing? Mo ní Muiwa wà, for God's sake. Switched off ló ń sọ fún mi. Mo ti pè lẹ́ẹ̀mejì tẹ́lẹ̀ náà, the same thing. Bó ní Muiwa wà torí ọ̀la? I need him here. I want him to be here.
Ẹ sir, mo ti tún pe second number one sin kò lọ, sir.
The same thing. Nọ́mbà kejì náà lọ. God, I want Muiwa here. Kí ló ń ṣe? Who is that? Who is that? Ah.
Àgọ́yà ń dẹ̀wọ̀.
Ah.
Imagine, what's that supposed to be?
Ní àgọ́yà nílé awo.
Mr. Muiwa.
Mr. Muiwa.
Muiwa Adékùsíbẹ̀. What is wrong with you now?
What? Muiwa Adékùsíbẹ̀. What is wrong with you now?
Ẹ gbà mí now.
Ilé bàbá ọmọ kì í bá ọmọ lẹ́rù wọlé. Bí ìgbà.
Are you drunk?
What now?
Ẹ má jẹ́ kó yá náà. Ẹ gbà lọ, gbà gbà gbà. Ah! Oh God! Ọba ti yá.
Mr. Muiwa. Mr. Muiwa.
Mr. Muiwa.
Mr. Muiwa.
Mr. Muiwa.
Proposal, proposal.
What's all this?
Má jẹ́ kó yá, má jẹ́ kó yá yẹn.
Mr. Muiwa.
Ah! Ah God! Why are you doing this now? Why are you doing this?
Wait, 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 why are you doing this now?
Báyìí Ẹ jẹ́.
Ẹ fà, ẹ fà, ẹ fà.
So what's Mr.
Ẹ má jẹ́ kó.
Muyiwa, kí ló ṣẹlẹ̀? Ah! This one is
Leave me alone. Leave me alone.
Ó ti mọ ti yọ, ó ti mọ ti yọ.
Ṣé wọ́n dáadáa pa ọ́ security ká gbé wọn jáde kó. Ẹ má bínú sẹ́.
Àwọn lélẹ̀. Yes sir. Ọ̀gá ní kán wá lè ń jáde nínú ọ́fíìsì.
Yeah, Mr. Man, 10 minutes ní ọ̀gá fún wa pé ká fi lè bọ́ta kẹ́ pack gbogbo ẹrù yìí. Bẹ́ẹ̀ tèmi tèmi, mo fún yín ní 5 minutes kẹ́ fi pack gbogbo anything tó bá jẹ́ ẹrù yín kẹ́ fi get out.
Ẹ má bínú sir.
Mo ti ṣe, mo pack it fast fast. I'm tired.
Mr. Man, ẹ ṣe kíá. What's that? What's that?
Ẹ rọra, madam. Ẹ rọra o. Ẹ lè wọ owó díẹ̀. Owó díẹ̀. Owó díẹ̀ náà rà. Ẹ madam. Ẹ má ẹ kí ló fẹ́ lọ kọ̀ọ̀kan.
Mo fẹ́ travel out.
Out of the country? Ah. No, ẹ má lọ tó.
3 to 4 months.
Ah, máa mí sí láyé yìí. Àwọn kàní
Bàbá mi gbé bọ́ọ̀sì.
Àwọn kàní. Àwọn kàní. Àwọn kàní. Ẹ wọlé wá.
Ìyá bá mi gbé báàgì.
Màá gbé àmà padà. Ah, olówó ẹ̀fẹ̀ òjú bá.
Ọmọlára, kí ló ṣẹlẹ̀? Bọ́lá lọ. Wọ́n sọ pé bó ló ń lọ tó ń kẹ́rù káàkiri.
Irú stupid question ló ń bèrè lọ́wọ́ mi? Mo ní irú stupid question wo ló ń bèrè lọ́wọ́ mi? Ṣé mi ò ní right láti tọ́ mi tí mo bá fẹ́ lọ ni? Jóná, ṣé o sanwó orí mi ni tó fi ń béèrè béèrè lọ́wọ́ mi? In fact, it's really wrong for me láti lè gbénu ilé ẹ láì má sanwó orí mi. Ó lọ́rùn kankan lé mi lórí now. And look here, tó bá fẹ́ bí mi question yìí tó dey expect kí n dá ẹ lóhùn, wọ́n wá sílé mi kó wá tọrọ mi as legal wife. Then you can ask me these questions. Àwọn òbí mi náà complain.
Ṣé mi ló ń yẹ̀yẹ́ ní ìta gbangba torí ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀? Mo ní pé ń bọ́ ló ń kẹ́rù lọ, bó ló ń lọ. Nítorí ẹ̀ ló yẹ ń yẹ̀yẹ́ mi báyìí. Bọ́ kí ló ń ṣẹlẹ̀ náà?
Kí ló mú ìpè kí ló ń ṣẹlẹ̀? Kí ló mú ìpè kí ló ń ṣẹlẹ̀? Múyìwá, do you know how many times ni mo ti bá ẹ sọ̀rọ̀?
Ok. Lára, gbogbo nǹkan tó lè wà ń bẹ́ẹ̀, a lè sort it out láàrin ara wa tí ò ní jẹ́ kó bí àwọn máa yẹ̀yẹ́ ara wa ń ta. Please, I'm sorry.
Sorry, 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 sorry ló máa ń sọ gbogbo gbà. But do you know how many times mo ti sọ fún Múyìwá pé kò jẹ́ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀? Mo ní kò jẹ́ ká lọ sọ́dọ̀ pásítọ̀, òní rárá, jẹ́ ká lọ síbẹ̀, òní no. Ah, go see now, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ torí kíni? Torí ọtí mímu ẹ. What is wrong with you? Ọ̀ kí wọ́n rí jìnlẹ̀ ni. I can't take it. I can't even continue like this anymore.
Okay, I'm sorry. Please. Gbogbo nǹkan tó sọ mo ti gbọ́. Please, má bínú sí mi. Má bínú, má bínú sí mi. I'm sorry, please. Lára. Lára.
Ẹ wo madam, ẹ jọ̀ọ́ ẹ bá mi forí jọ̀gá tó lówó orí bí yẹn, ó dẹ̀ máa yanjú ẹ̀.
Àrẹ̀jà, kó o gba àwọn ẹrù yẹn wọlé.
Máa kó wọlé, ẹ jọ̀ọ́ máa o.
Bí bàgẹ́ padà wọlé.
Àdé gbígbé wọlé, à tẹ́mi bá tẹ̀ mọ̀ kí bẹ́ẹ̀ ni nǹkan ṣe rí mi bẹ́ẹ̀ gbé sínú mọ́tò sàrà. Rárá.
Ẹ káàsán bẹ́ẹ̀ o. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Adéjọbí compound ni mò ń béèrè. Mi ò rí yín. Mo kàn ń dààmú káàkiri ni o. Ah, mo ti lọ káàkiri iwájú ilé kankan tí mo wà ń sìn, ẹ káàsán, ẹ káàsán ni mò ń pè, kò sẹ́ni tó dá mi lóhùn. Níbo ń bẹ̀? Gbogbo bí tẹ́ ń sọ iná mo ti yí káàkiri. Hello, hello jà, hello. Sorry sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àdúgbò ilé ń gbé. Jọ, Adéjọbí compound ni mò ń béèrè.
Adéjọbí compound.
Yeah.
Oh, Adéjọbí compound tí àwọn àgbàlagbà ti máa ń ṣe meeting báyìí.
Èmi ò tiẹ̀ mọ̀ bọ̀, wọ́n láwọn ṣe meeting lọ́wọ́ náà ni. Ẹ ibo ni bẹ́ẹ̀?
Ẹ ti kọjá bẹ́ẹ̀. Ṣé tẹ́ bá ti gbà báyìí, ẹ máa padà síbi tẹ́ ti ń bọ̀ ni o. So ẹ máa gbà báyìí, ẹ máa ti rí mosque kan by the left hand yín. Tẹ́ bá ti rí mosque yẹn, kò máa gbà sálẹ̀ báyìí, ẹ máa rí Adéjọbí compound níbẹ̀.
Ẹ jẹ́ kí n get it right. Bí mo ṣe máa padà ń sìn.
Bẹ́ẹ̀ni, ẹ máa padà báyìí.
Máa wá lọ straight down.
Bẹ́ẹ̀ni.
Máa rí mosque kan.
Mosque yẹn báyìí, by the right hand yín lẹ máa ti rí mosque yẹn. So ìsàlẹ̀ báyìí máa ti rí Adéjọbí compound.
Ẹ gbà.
500. Ah, ibi ìjìnà o.
Èló ni change mi?
100 and change yín.
Ẹ ó ń dà.
Ah, mi ò ní change lọ báyìí.
Mo ti mọ ti yín bẹ́ẹ̀, ẹ ní change lọ́jọ́ kan ayé yín, ẹ̀yin ọlọ́kadà. Ẹ ṣe máa ẹ máa mú change.
Ẹ ṣe.
Ẹ kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mo fẹ́ rí yín ni. Mo ríra mi bí àjẹbí mámọ́. Mo ríra bí ẹni tí ò mọ nǹkan tó ṣe tó kàn jìyà ẹ̀. Because mo dá ojú ìmọ̀ nígbà tí mo ṣọmọdé. Ní tree tó taka sí mi. Ládùúgbò kan, mo tún rí tó ju ìtún taka sí mi. Ó tún wá pé méjì. Wọ́n pé kó tó di pé ó máa di ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n dẹ̀ máa ń sọ kinní kan ẹlẹ́ẹ̀kẹta àjẹǹjẹ tán, kò tiẹ̀ yé mi. Kí ni nǹkan tí mo ṣe gangan?
O mọ ìṣẹ́ tó ṣe àbí?
Kò yé mi tí mo fi ń jìyà ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀.
O ò lè mọ nǹkan tó ṣe because mo mọ̀ pé o máa ti gbàgbé. Àmọ́ tí wò bá wà mọ nǹkan tó ṣe, èmi á rán ẹ létí.
So, this for the Beckles and for the pool. So, psych, turn on the microphone. No, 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 ọmọge ó yá gbọ̀n, mo ní pé ó yá gbọ̀n, ọmọge ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, mo ní pé ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, mo ní pé ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. I no fit anything tó bá lè I know it. Súnmọ́ bí lókì, me and you today I no gree. Yeah. And your back side it goes go slow, yeah. I wanna, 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 wanna rock ya. I wanna rock your body. I wanna feel your body. I wanna be with you tonight, love, I caress your body. I wanna love your body. I wanna feel your body. I wanna be with you tonight, love, I caress your body.
Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, mo ní pé ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, mo ní pé ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Yeah, I no like as you dey gbé wá, you dey gbé lọ. Me and you, we supposed to get down tonight, girl. Yeah, I no like as you dey gbé wá, you dey gbé lọ. Me and you, we supposed to get down. Oh yeah, oh yeah, wait. Girl, I want that thing for your waist, and I want that thing to bang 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 bang. No, no, oh yeah, wait. Girl, I want that thing for your waist, and I want that thing to bang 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 bang. Oh yeah, bang bang bang. Oh yeah,
Ṣó ti wá rí bẹ́ẹ̀? Ṣó sì mọ iṣẹ́ tó ṣe? Tó jẹ́ wípé bó ṣe ń wọlé bọ̀ lọ́jọ́ yẹn báyìí, mo ti ní wow, ọmọkùnrin ló wọlé, ló dúró, ló ga, ló sìn gbọ̀nlẹ̀. He respect me exactly what I want. Irú àwọn ọkùnrin tí mo máa ń like lélẹ̀ ni mo wá ń gbọ́ lẹ́nu olórí burúkú ọ̀rẹ́ pé ìwọ sọ wípé èmi kéré sí nọ́mbà ẹ̀, èmi olóṣó, ò lè fẹ́ èmi, àwa ọmọ gbélé pawó igbá kan àwo kan. Mo wá wò pé ẹ̀hìn ṣe bóbìnrin ni mí, èèyàn dẹ̀ lèmi náà, èmi mo nífẹ̀ẹ́, èmi mo rí ẹ láàrin ìṣẹ́jú kan tí mo build ìfẹ́ ẹ, èmi náà ni mo tún da ìfẹ́ yẹn wo. Mo wá rò wípé nǹkan tí màá ṣe ni wípé kí n fẹ́ ọ̀rẹ́ tí n bá gbé gbogbo ẹwà mi, gbogbo eléyìí tí mo gbé sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, kí n mú yẹn kí n fi máa lá ẹ lójú pé ojú ẹ̀ á jà pé yes, ah, ká ní mo mọ̀ ni kí n ti ṣe tọmọ ẹ lọ́jọ́ yẹn ní. Mi ò mọ̀ wípé aṣọ olórí burúkú aláyé bàjẹ́ lẹni tí mo lọ gbẹ̀fẹ̀ fún náà, tí mi ò mọ̀ pé one chance ni mo wọ̀. Anyways, ta ló kúkú mọ̀? Torí wọ́n ní irú ahun ló máa ń ra ahun we. Ta ló mọ̀ bóyá ìwọ gan-an ó máa worst jù lọ? Òun gan bí tó wà ń sìn, mo mọ̀ para ẹ̀ á ti balẹ̀, á ti gba Ọlọ́run lọ́gàá, ó fẹ́ máa fi èmi tàfàlà, ó fẹ́ máa fi èmi ṣeré. Ọ̀rọ̀ ẹ̀ next time ni.
Ẹ jọ, ṣé nǹkan tí mo ṣe náà jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mi ò understand. I'm very sorry tí n bá ti ṣe wọ àwọn nǹkan wọ àkọsẹ́yìn tí ò make sense, torí bí position tí mo bá yín lọ́jọ́ yẹn ló fà á tí wọ́n fi ṣẹlẹ̀, àti pé òun gangan ni mo dẹ̀ ń bínú sí, ìyẹn ọ̀rẹ́ mi yẹn, kì í ṣe ẹ̀yin. Bó ṣe nǹkan tí mo ṣe ojú yẹn lọ́kàn, ṣe pé bí ẹ ṣe nǹkan kan sí mi, torí mò ń go through àwọn nǹkan kan sí mi mo ṣe.
Kò jù bẹ́ẹ̀ lọ, mi ò lè ṣe nǹkan kan sí ẹ. Inú ẹ̀ kàn máa ń bí mi all the time tí bá rí ẹ, ó máa ń dà pé kí n ga ẹ lọ́rùn mọ́lẹ̀ ni.
Ẹ má bínú.
It's okay.
Má bínú gan sí mi gbogbo nǹkan tí n bá ti ṣe.
I said it's okay.
Reason tí mo.
Eh, eh, eh. Out.
Ẹ jọ̀ọ́, èṣù tó bá wà nínú ayé mi, ẹ bá mi lé kúrò. Ẹ jọ̀ọ́, mò ń dààmú lóòótọ́, mò ń sáré káàkiri. Ara eré tí mò ń sá káàkiri ni ò jẹ́ kí mi àti mọ́mì ti tètè débí. Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọtí tí mo mu yìí ó ti jára bá ayé mi. Bí mo ṣe jókòó tí yẹn, ọtí tí ń wù mí mu.
Ẹ jọ̀ọ́, ẹ wo pásítọ̀, gbogbo èṣù tó bá wà nínú ayé, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú kú. Ẹ mọ̀ pé mi ò lẹ́nì kankan àfọlọ́hún, ẹ̀yin náà mo dẹ̀ wá ń sábà. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Màmá, Jésù ló lè ṣe, yóò sì ṣe. Ǹjẹ́ mo lè rí ìyàwó arákùnrin?
Ìyàwó mi wà, kódà bá ṣe ń sọ̀rọ̀ yìí wà nù lé báyìí.
Màmá, àfi ká rí i.
Pásítọ̀, àbí ọmọ Lọlá ló ń fara pamọ́ jẹ mí níyà? Ẹ jọ̀ọ́, tó bá jóun, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ Ọmọlára.
Kò tí ì.
Màmá, àfi ká rí i.
Àfi ká rí.
Àfi ká rí i.
Àárẹ̀ fóònù mi rà, a máa rí tó bá jẹ́ ká rí ni máa pè é sínsìn, a máa rí.
Pásítọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kúṣẹ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sọ́kọ yín tí ń mutí káàkiri, ẹ̀yin lẹ fà á?
Èmi? Lọ́nà wo sà? Mummy, what is the meaning of all this? Bàbá yìí parọ́ mọ́ mi ni.
Lọ́wọ́ ta wà yìí, kéèyàn má pè mọ́ mi o. Ẹ jẹ́ kí mọ́mì jókòó jẹ́ o. Kéèyàn má pè mọ́ mi. Wọ́n lójú la rí àmọ́ inú.
Mummy, ṣé ẹ ń sọ wípé èmi ni aṣebi ni? Mú ìwà gbọ́mọ̀ mi gbọ́mọ̀ tó sọ, ṣé kò lọ́wọ́ mi rí ni?
Mú ìwà pé kí ni?
Ó gbọ́mọ̀ tó sọ ni.
Ìwọ ò gbọ́ nǹkan tí pásítọ̀ sọ ni. O ò lè sọ̀rọ̀ sí nǹkan tí pásítọ̀ sọ ni.
Mo dáhùn, mo sọ̀rọ̀.
Madam, ẹ farabalẹ̀ o. Ohun tí ẹ̀mí ń sọ fún mi ni pé ẹ̀yin lẹ rojú ọkọ yín jáde.
Ẹ wo pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi consult ẹ̀mí yẹn again o. Kẹ́kẹ́ check ẹ, èmi ò kí ń rojọ́ o.
What are you saying? Can't you talk?
I'm talking, mo explain fún wọn ni.
Ẹ sọ fún pásítọ̀ náà ọ̀nà tí mo gbà, nǹkan tí mo ṣe fún ẹ tí mo fi deserve eléyìí lọ́wọ́ wa, kò sọ fún wọn náà.
Àmọ́ ìwà ọmọ mi náà, mi ò ṣe gbogbo pálapàla òṣì yẹn.
Nígbà wo?
Mummy.
Ẹ fara yín balẹ̀ dáadáa.
Ẹ má fún mọ́mí wọn.
Madam, ẹ fara yín balẹ̀ dáadáa. Níbi tẹ́ ẹ rojú ọkọ yín dé lọ́rọ̀ ọkọ yín dé yìí, ẹ̀yin lẹ rojú ọkọ yín fúnkà.
Ẹ wo pásítọ̀, mi ò kí ń rojọ́ o, mi ò rojọ́ o, mi ò kí ń ṣe ní kóbókóbó, mi ò rojọ́.
Madam, tẹ́ bá farabalẹ̀ ro dáadáa, ẹ rí i pé tí mo sọ òdodo ni o.
Sùnbọ̀, mo ṣe gbà ń sìn wípé ọkùnrin ò ṣe é nu ẹnu fún. Yes, Múyìwá ti ń fojú mi rí rédèrèdè. O ò believe nǹkan tó ṣẹlẹ̀ sí. Èmi àti Múyìwá jáde. Múyìwá dẹ̀ fi mí sílẹ̀, ó tẹ̀lé obìnrin lọ. Ọmọ òṣì, ọmọ onídọ̀tí olóòórùn kan ló máa tẹ̀lé lọ. And trust me, gbà tó délé, ó bẹ̀ mí, but mo fárígá fún, mo kílẹ̀ fún dáadáa. Pẹ̀lú nonsense wo nìyẹn? Gbà tó lè máa ṣàlàyé, ó ní pé ẹ ohun mọ reason why pé kẹ́hìn kan dédé tàkà sóhun ni. Ó lòun láti tẹ̀lé lọ láti lọ mọ̀dí tó fi ń tàkà sóhun. Wò má jẹ́ tán ẹ ní ọ̀rọ̀ kan ṣá, gẹ́ẹ̀yẹn ni Múyìwá ń gbé káàkiri, tọ́jọ́ ń ṣòṣòrí burúkú kiri.
Àmọ́ mi ò rí bọ́dá Múyìwá bí irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ṣé màá máa parọ́ fún ẹ ni? Ó jẹ́ mi náà lójú.
Mi ì sọ pé òun parọ́. Àmọ́ Ọmọlára, wàhálà nìyẹn o. Ooo. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, sórí ẹni tó finá sí orí òrùlé sùn kò ń ṣe pé gọ̀ o. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ò jẹ́ kó rántí gbéná kúrò lórí àjà. À ń láti wá nǹkan ṣe sí.
Bíi kí ni ọ̀rẹ́ mi?
Èmi rò pé à ń láti fi bọ̀dá Múyìwá gúnlẹ̀ ká wáṣẹ́ fún wọn ṣe. Àbí ibo ló fẹ́ sá lọ tí anything máa ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn?
Friendship, tí n bá get it right, nǹkan tó ń sọ fún yín sí ni pé kí n lọ ṣoògùn.
Yes.
As in kí n já àṣẹ.
Yes.
Ọ̀rẹ́ mi ò lè ṣoògùn o. Màá ṣoògùn torí ọkùnrin kan. Màá wá dẹ́ṣẹ̀ sọ́nà o. Ah no no, kò jọ, kò jọ rárá ni.
Ọmọlára, kò ń ṣe pé èmi náà máa ń ṣoògùn. As a matter of fact, mi ò ṣoògùn rí. Àmọ́ ibi tí mo ti ń ta àwọn aṣọ mi káàkiri ni mo ti pàdé bàbá kan tó ń yíwọ́ padà. Lèmi ṣe rò pé bóyá tá a bá gbọ́rọ̀ bọ̀dá Múyìwá lọ síbẹ̀, á lè wá nǹkan ṣe sí fún wa.
Èmi ò lè ṣe yẹn o. Èmi kàn ní kí n wá sọ fún ẹni tó pé tèmi bá bẹ̀rẹ̀ tèmi kó wá sọ pé Lára Túndé o, kó wá sọ pé Lára Túndé, mi ò gba abúlé tí Múyìwá ń ṣe yìí o. Mo kọ́, mo kọ́, mo kọ́ o. Ah, irú nonsense wo ni cheating? Èmi ò cheat, èmi ò cheat lórí náà. Why just ma cheat on me? For what?
Tí kì í ṣe farabalẹ̀, ṣé bí nǹkan tá a fẹ́ ṣe sí náà ni mo ní kíkà jókòó ká sọ.
Wo ọ̀rẹ́ mi, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, ń sọ nǹkan tèmi máa ṣe. Wá sí mi, n ti lọ.
Ọmọlára.
Ọmọlára, kí ni ọ̀rẹ́? Ìgbà tí Múyìwá bẹ̀rẹ̀ sí ní ṣe pálapàla tó rìnrìn tí ó nítumọ̀, ó ní mo sọ̀rọ̀ fọ́rẹ́ mi, mo kàn sọ fún ni, mo ṣàlàyé situation mi, mi ò rojọ́ fún un, mo kàn ṣàlàyé fún ni.
Ó dáa náà, kò lé ọ̀rẹ́ yín ṣáà lè rí.
A lè rí, a rí.
Ẹ kú ìjókòó.
Ẹ káàbọ̀, ẹ lẹ́ mà.
Ẹ kú ìjókòó.
Ẹ kẹlẹ́ mà.
Báwo ni?
Mú ìwà ṣe wà pa.
Ọ̀rẹ́ mi ni Sùnbọ̀.
Ṣé dáadáa ni, dúpẹ́ máa.
Pásítọ̀ mọ́mí lójú kan yẹn.
Ẹ ra.
Ẹ lẹ́ mà, gbogbo ilé ńkọ́?
Mọ́mí bọ̀dá mú ìwà. Ẹ ra mà.
Ó jàre ìyá mi, ṣé dáadáa ni? Wá jókòó Jókòó jàre.
Kú ìtọ́jú ọmọ.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà mà.
Àdúrà yín ó gbà.
Àmín àmín sà.
Àtẹ̀tẹ̀ yín ń gbà àti táwọn ẹni ẹ̀mí ń gbà fún yín, gbogbo ẹ̀ ló gbà lórí yín.
Àmín o Ọlọ́run. Ẹ wo àti ẹ̀ ní ìdádúrà. Ẹ wo ọ̀rẹ́ mi àtọkọ ẹ̀, ẹ wà àárín wọn bó ṣe dùn, Táyọ̀ wà láàrin wọn, ẹ wo orí jọ̀rọ̀jọ̀rọ̀. Ẹ bá mi gbàdúrà pé kémi náà kí n rú nǹkan báyìí tó máa dùn mí nínú.
Ẹ àdúrà tí ń lò bá ti gbà, ẹ̀yin lè fà á.
Lọ́nà wo, pásítọ̀? Kò yé mi.
Ẹ̀yin lẹ mọ àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ gbé nípa ìdílé àwọn èèyàn yìí tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́ yín yìí, tí ìdílé wọn fi rí bó ṣe rí yìí.
Ìgbésẹ̀? Bọ́dá Múyìwá àti Ọmọlára ọ̀rẹ́ náà jẹ́ sí mi. Àìrọ̀ o, kí la gbé kílẹ̀ jù.
Ẹ wo, ẹ má mú mi bínú o, wòlíì má bínú o, ẹlẹ́ran ara lèmi náà o. Tẹ́ ẹ bá mú ẹ̀mí mọ́ inú mi bínú, ẹ ní dìde ibi tẹ́ ẹ wà yìí. Àwọn ìrìn àjò owó lẹ́rìn tẹ́ ẹ fi sọ ilé wọn dà bó ṣe dà yìí.
Kò ń ṣe.
Ọlásùn ń bọ̀, Ọlásùn ń bọ̀ sówó, Ọlásùn ń bọ̀ sí gbogbo. Ẹ mà kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ̀ǹdẹ́, mo máa yọ.
Ẹ bàbá, ẹ̀yin náà mọ̀ pé látìgbà tí ọkọ tí mò ń fẹ́ tẹ́lẹ̀ ti ṣe bó ṣe ṣe, mo ti gbà kámú fọ́lọ́run.
Mi mọ̀ sọ fún ẹjọ́ náà lọ́hùn kọ́ jẹ́ ń bá rí kí n gbáǹdì ní rárá.
Ẹ wo bọ́, jẹ́ ká gbàgbé yẹn báyìí. Bàbá, mo fẹ́ sọ̀rọ̀ ara mi fún yín. Ó ní ọmọkùnrin kan, mo nífẹ̀ẹ́ ọmọkùnrin yẹn gan-an ni, ńṣe ló wù mí kó jẹ́ ọkọ mi. Gbogbo ìgbà tí má ti fi ojú kan ọmọkùnrin yìí, mi ò mọ bó ṣe máa ń ṣe mí mọ́. Àmọ́ kan má tó wà ń bẹ́ẹ̀ mọ́, ọkọ rẹ̀ mi. Kí ló dé?
Ẹ máa sọ ẹ, mo gbọ́rọ̀ ẹ, mo gbọ́rọ̀ ẹ, kò sí wàhálà, mo gbọ́rọ̀ ẹ.
Ńṣe ló máa ń ṣe mí bíi kó jẹ́ pé èmi gangan báyìí ni mò ń fẹ́ ọmọkùnrin. Àmọ́ nígbà tí mo ti wò pé ọmọ awo ni mí, nígbà míì nǹkan tó máa wo bá dẹ̀ fẹ́ kò kí ń tọ́ ọmọ awo lọ́wọ́.
Padà, ọmọ awo ní fẹ́ rí nǹkan tí ò ní rí mú. Ọmọ awo tó bá mọ ọwọ́ wẹ̀ tó ń sojúṣe rẹ̀ nílé awo, kìíní ń fẹ́ tí ọwọ́ rẹ̀ ọba tó á fi gògò fà á ni. Ẹ̀hún tó o bá fẹ́ ni kó sọ fún mi, wí kí n gbọ́.
Ẹ á jẹ́ pé ó ti dà nìyẹn. Èmi fẹ́ kí ọmọkùnrin kó jẹ́ ọkọ mi ni, kó jẹ́ tèmi, kó má jẹ́ tẹ̀yìn kankan.
Kó jẹ́ tiẹ̀, ìyún ò lè. Kódà tó o bá fẹ́ kí n pè é wá kó jókòó sí ọ lẹ́gbẹ̀ẹ́ báyìí, agbára mi gbé.
Tó tó yẹn ni.
Èmi kò ti jẹ́ tiẹ̀.
Ẹ mọ nǹkan bàbá, ṣe ní nǹkan tèmi fẹ́, mo fẹ́ kẹ́ ẹ dá wàhálà kan lẹ̀ sáàárín òun àtìyàwó ẹ̀, kẹ́ bá mi gbéṣẹ́ kan lé lọ́wọ́, àgàgà ọkọ yẹn, nǹkan tó yẹ pé ẹ̀mí ìyàwó ẹ̀ gan ò ní fi balẹ̀ nílé, tínú máa fi máa bí ìyàwó ẹ̀, tínú òfin ní dùn, tó máa fi lè jáde, tó máa jẹ́ tèmi, tèmi àfọwọ́gàn.
Inú ò lè, kò le rárá. Ọmọbìnrin, ọmọkùnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ó fẹ́ràn yànkínyànkín, tó fẹ́ràn obìnrin.
Ẹni tẹ́mi ń wò yẹn ò jẹ́ tó fẹ́ràn obìnrin rárá. Yóò tún láìkí iṣẹ́ ju obìnrin lọ jù.
Ọtí ńkọ́? Tó fẹ́ràn láti máa mutí dáadáa.
Kò já, kò já, kò mí lérò pé ó láìkí fàájì tó tó bẹ́ẹ̀ yẹn náà.
Bí ọba já káwọ̀ ọjà, yàwọ̀ ọjà, já já, jẹ́ àfọ̀tí ṣe é. Nígbà bá fọtí ṣe é débi pé tó bá gbó kó gbó hàn ọtí lásán báyìí, ọtí ọmọ àpá ni. Tá a bá fọtí ṣe kó já sí kòtò, kó já sí gegele, kí nǹkan tìjú kó dé bá a, kó má gbádùn ayé ara ẹ̀ mọ́. Débi pé tó bá mutí yó tó báyìí, tó bá fojú kàyàwó ẹ̀ báyìí, yóò fẹ́ bí kò pa.
Ẹ wo bàbá, ìyẹn náà ti dà, ìyẹn náà ti dà. Ìyàwó yẹn ṣe bó ṣe wà yẹn, inú ò kì í pẹ́ bí gbogbo nǹkan máa ń tètè bínú ni. Tó bá ti jẹ́ pé yẹn ló máa ṣẹlẹ̀, inú máa bí, ó máa lè bọ́ta ni. Ìyẹn bá gan tèmi.
Wo, fọkàn ara rẹ balẹ̀, wọ́n máa lọ ń tiẹ̀, tí n bá parí iṣẹ́ lórí ẹ̀, wọ́n ránṣẹ́ sí ọ. Iye kò sí wàhálà. Èmi ọwọ́ á ní ohun tọmọ ọmọ awo ń fẹ́ nǹkan ọwọ́ rẹ̀ ọ̀tẹ̀. Èyí tó bá ti mọwọ́ wẹ̀, ọgbọ́n tó ń tọmọdé bá mọwọ́ wẹ̀ ni ó di dandan kó bá gbàjẹ́ o.
Ọlásùnbọ̀, ọmọ tó mọ wáwẹ̀ tí ń bá bàjẹ́ wọn orí ẹrù rẹ o. Kí ló ti porúkọ rẹ̀? Múyìwá. Èmi ò ní pè ní Múyìwá, òbùtù ni wọ́n pè é. Yóò wá mú tí yóò kẹrin, yóò mú tí yóò débi pé ayé rẹ̀ ó bàjẹ́ pátápátá. Yóò mú tí mu tí ọtí ò ní tán lé ayé ẹ̀, yóò mú tí ayé rẹ̀ yóò dìdàkúdà, yóò mú tí mu tí kò ní gbádùn ayé rẹ̀. Wọ́n á jẹ̀jà tó ká, nígbà wọ́n bá wá jẹ̀jà tó ká tán, wọ́n wá rọ̀ wọ́n gan. Àbí wọn tó pé ọfẹ́ kọ́hún ọ̀wárí tí ọba ti wá náwó gan tán, wọ́n lẹ́ni ọmọ àtìdí olùnàgún ní ọmọ àtìlọ rẹ̀, wọ́n wàá bá tún ayé rẹ̀ ṣe padà. Bó ti jẹ́nu fọkàn ara rẹ̀ balẹ̀. Ọlá tó ń bọ̀ yóò dà fún ọ. Ọtí àmọ́ wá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 , ọtí àmọ́ tí ní gọ́gọ́ sójú ọ̀rẹ́ tá a dé rí, ọtí àmọ́ tí ní gọ́gọ́ sójú ọ̀rẹ́ tá a mọ̀. Ọjọ́ tá a bá mu tí ń lọ tí pani tó. Ó jẹ́ náà ní bẹ́ẹ̀ tó kọ́ máa jẹ o, torí jọ́ tá a bá pe egun lẹ́gùn jẹ́ o, ọjọ́ tá a bá kọ̀rọ̀ lòrò gbọ̀nà ẹ ajangadigadì ajangadigadì fẹ́ jàrá para èrò lọ́ọ̀ká bá bàbá kárìgìdì bàbá tùrùkìdì bàbá ọ̀rọ̀ mọ̀mọ́ ọ̀rọ̀ tó kọ́ ẹ̀dọ̀kọ̀ bẹ́ẹ̀ ni ó jẹ́ náà ní bẹ́ẹ̀ tó kọ́ máa jẹ.
Súnbọ̀.
Àǹtí, kò sí ẹni tí Olúwa dá tí Olúwa ò lè tò fún. Bíbélì sọ pé èrò tí Olúwa rò sí wa èrò rere ni, òun ni alámọ̀ tó mọ wá. Olúwa ní ètò fún ayé tiyín náà, ètò yín ò bá sì ti ṣẹ. Ìrìn àjò tẹ́ ẹ rìn ní.
Hello, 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 dájú ẹ má bínú. Ẹ ọ́fíìsà Bọ̀dé. Ẹ jọ̀ọ́ ẹ máa bọ̀, ó ti wà nù ilé báyìí báyìí, ó wà lọ́dọ̀ wa báyìí ń sìn. Ẹ má wọrí, ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀.
Bọ̀dá Múyìwá, kò lè tó bẹ́ẹ̀ yẹn.
Èmi ò lè lo tó bẹ́ẹ̀, mi ò ló lè tó No, no, no.
Are you mad? Súnbọ̀.
Lára.
Kí ni ọ̀rọ̀ tó yẹ? Tí bá gbọ́ hárẹ̀ yẹn, tí bá dìbò rẹ̀ tó jọ̀wọ́ sí yẹn, ó jáwé
ni. It's alright, it's alright, it's alright. Ó ti yé mi, ó ti yé mi.
Hello, farabalẹ̀ torí ohun tí mo fẹ́ fún ẹkọ̀ lẹ́rọ̀ o. Ìsáwùrú méje méje. Ọ̀pá ọyọ kóònù kòlòfo rẹ̀. Tó o bá ti wá yọ kóònù kòlòfo rẹ̀, tó o bá ti yọ kóònù kòlòfo rẹ̀, ó jó pẹ̀lú dídí atare. Tó o bá ti wá jó pẹ̀lú dídí atare tán, ó pò mọ́sẹ̀. Tó o bá ti wá pò mọ́sẹ̀, wàá lẹ̀ mọ́ ojú sìgìdì tí mo ní kẹ́ ẹ mọ́. Ẹ bá ti lẹ̀ mọ́ ojú sìgìdì, gbọ̀n yín lójúmọ́ lẹ̀ tìǹú. Àyàfi tó bá jẹ́ pé babaláwo rẹ̀ bá gbójú tó bá pàfà jẹ, àyàfi tó níṣègùn rẹ̀ bá gbójú gbóyà tó bá pọ̀ sẹ́yìn jẹ, ló ń sẹ́yìn náà ní bẹ́ẹ̀tù kọ́ máa jẹ. Kò jù bẹ́ẹ̀ lọ, iṣẹ́ mo fún ọ. Ọlásùnmọ́.
A ní ìbéèrè kan tàbí kejì tá a fẹ́ béèrè lọ́wọ́ yín.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni ohun tó dé?
Thank God pé ẹ mọ arábìnrin tó dúró yìí.
Ẹ mú mọ́ Ọlásùnbọ̀ nu ọmọ awo ni. Ọmọ awo ni ikú ò gbọ́dọ̀ pa á, torí ikú kan kì í pẹ̀tà lójú ran. Àjọ jẹ́ àjọ mú ni àjọ fún aṣọ léwé ìwé bóra ni. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Bàbá, mo like àwọn slang tẹ́ ń lò yẹn, but máa ní ìdí ọ̀pìn ẹ máa tẹ̀lé wa dé àgọ́ wa. A ní ìbéèrè kan tàbí kejì tá a fẹ́ béèrè lọ́wọ́ yín. Bàbá, ẹ jẹ́ ká lọ.
Àgọ́ yín? Ẹ kò sí ohun tó lè. Ikú wo ló fẹ́ pàgbàtà ní bá polórí ẹ̀ ń bẹ̀? Kí ni ń bọ̀ lókè tílé ọgbà? Ń bọ̀.
Kọ́mọ! Bàbá, tẹ́ bá mú fún mẹ́ẹ̀, máa fọ́ ẹsẹ̀ yín, ẹ máa gba gbogbo ọ̀fọ̀ tẹ́ mọ ni. Kọ́mọ mú yẹ.
Ẹ bá gbé ẹsẹ̀ yẹn sókè, ẹ fẹ́ dọ́fẹ́ àbí? Move. Ẹ bá gbé ẹsẹ̀ máa dà pọ̀ fún yín.
Ó ní ọmọkùnrin kan, mo nífẹ̀ẹ́ ọmọkùnrin yẹn gan-an ni, ńṣe ló wù mí kó jẹ́ ọkọ mi. Gbogbo ìgbà tí má ti fi ojú kan ọmọkùnrin yìí, mi ò mọ bó ṣe máa ṣe mí mọ́. Àmọ́ kan má tó wà mẹ́rin, ọkọ rẹ̀ mi, ńṣe ló máa ń ṣe mí bíi kó jẹ́ pé èmi gangan báyìí ni mo fẹ́ ọmọkùnrin.
Serious.
Serious? Serious àbí? Ìtorí ẹ̀ gan mo ṣe ní kí wọn náà wá kó wa ní dúró kájọ gbọ́tàn. Tó bá sọ pé ayé tó ń pè láyé nìyẹn. Ayé for real, that's it. Yàrá mi dẹ́lẹ́rù. Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ tí ọ̀rọ̀ ọlọ́rọ̀ múmú láyà rẹ yẹn? Eh? God! Ah! Muyiwa, I'm sorry. I am very, very, very sorry. Èmi náà wà surprised. Múyìwá wa kan náà tá a sọ pé ó wà diligent, ó wà responsible, ó wà hardworking. All of a sudden, things just changed. Ah, no, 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 no. Ọlọ́run ti vindicate. We thank God. You should be very, very grateful to God. I don't want you to feel bad.
Thank you, sir.
Personally, I tender an apology. I am sorry.
Mr. Muyiwa, bọ́gà ṣe sọ, èmi náà fẹ́ sọ pé we are all sorry on behalf of all the other staffs too, because ẹ mọ̀, company gbọ́dọ̀ act tí nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀. Nǹkan tí ó fà á tí ẹ ṣe lose job yín gbà yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, ẹ má bínú.
Wíwá Adékùsíbẹ̀, from this moment o ti padà sí ẹnu iṣẹ́ ẹ padà. Mímí kan ò ní mì ẹ́, ó padà sí ẹnu iṣẹ́ ẹ. Èmi tí mo jókòó yìí, màá make sure pé bó bá ṣe ń resume báyìí, mo ń review salary ẹ ni.
Thank you, sir.
Look, why don't you see yourself as God's special child? Ẹni tó lọ nífẹ̀ẹ́, àyànfẹ́ Olúwa. Otherwise, a ní rójútu gbogbo kínní now. Ọlọ́run ti vindicate ẹ̀. Ah, congratulations. Thank you, sir. All right. Thank you, sir. Come on. Thank you, sir. Be strong.